A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Láì tíì tó wákàtí 24 tí Ààrẹ Bọ́lá Tinubu kéde ìyọkúrò àlékún owó epo ní owó jálá epo kan ti fò lọ sókè sí 600 náírà ₦600 látorí 295 náírà ₦195 ní ọ̀pọ̀lọpọ̀ ibi lórílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ yìí ti wá mú kí ọkọ̀ pọ̀ lórí ìlà ní ibùdó epo káàkiri ìpínlẹ̀ bíi Èkó, Àbújá, Ìlọrin, Benin, Àsàbà, Port Harcourt, Kano, Makurdi àti àwọn agbègbèe wọn. Bákan náà ni ìgbésẹ̀ yìí mú kí owó ọkọ̀ di ìlọ́po méjì. Kọ́kọ́rọ́ tó beyín ajá jẹ́ ní ti àwọn ibùdó epo tí wọ́n kọ̀ láti ta epo fún àwọn awakọ̀, èyí tí wá fa ìkanra ní àwọn ibùdó tí wọ́n ti ń ta epo. Tinubu ni ó kéde òpin sí àlékún owó epo níbi ayẹyẹ ìyànsípò rẹ̀ tí ó wáyé ní ọjọ́ Ajé nígbà tí ó sọ wípé àlàálẹ̀ ọdún 2023 tí ààrẹ àtijọ́ Muhammadu Buhari bu ọwọ́ lù kò fi àyè gba àlékún owó epo ju oṣù kẹfà lọ. Ìwádìí láti àjọ amójútó epo jẹ́ kó di mímọ̀ wípé àlékún owó epo lábẹ́ ìṣèjọba ààrẹ àtijọ́ gba owó tí iye rẹ̀ ń lọ bí tírílíọ̀nù 7 náírà ₦6.88 trillion. Ìdí nìyí tí àwọn ibùdó epo ṣe lo àǹfààní ọ̀rọ̀ Tinubu láti ṣe àfikún owó jálá epo ní èyí tí ó ní ìpalára tí ó pọ̀ lára ọmọ orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ni àjọ àwọn òṣìṣẹ́ Nigeria Labour Congress (NLC) kọ̀rọ̀ ojú sí ìkéde Ààrẹ Bọ́lá Tinubu wípé kò sí àlékún owó epo mọ́ láì kàn sí àwọn tí ọ̀rọ̀ kàn láti lè ṣe ètò tí kò ní jẹ́ kí ìgbésẹ̀ náà ní ìpalára lára àwọn òṣìṣẹ́. Nínú àtẹ̀jáde ààrẹ àjọ NLC Comrade Joe Ajaero ni ó ti sọ wípé ó ṣeni láàánú wípé lọ́gán tí wọ́n ṣe ìkéde àyọkúrò owó epo ni àwọn alágbàtà epo fi owó kún jálá epo wọn. Ó ṣe àpèjúwe ìwà yìí gẹ́gẹ́ bí èyí tí ó fa ìbànújẹ́ tí ó sì gbomi lójú mílíọ̀nù ọmọ Nàìjíríà yálà ìrètí ìgbé ayé ọ̀tun tí ìjọba yìí ṣèlérí. Ó fi kún un wípé ìkéde ààrẹ yìí ti mú àdínkù bá ìgbé ayé ọmọ orílẹ̀-èdè ní ìlọ́po mẹ́ta. Ajaero wá dúró lórí wípé àjọ náà ṣe lòdì sí ìgbésẹ̀ yìí àwọn sì fẹ́ kí wọ́n ṣe ìdápadà òfin náà ní kíákíá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Lánàá ní ilé-ẹjọ́ gíga tí ó fìkàlẹ̀ sí ìlú Òṣogbo dá ẹjọ́ ikú fún alága ilé ìtura Hilton Honors, Ilé-Ifẹ̀, Rahmon Adédọ̀yìn wípé kí wọ́n so ó dìrọ̀dìrọ̀ títí ẹ̀mí yóò fi jábọ́ lára rẹ̀ látàrí ṣíṣe ikú pa Timothy Adégòkè tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé-ìwé gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ilé-Ifẹ̀. Adájọ́ Àgbà ìpínlẹ̀ náà Adépèlé Òjó nínú ìdájọ́ọ rẹ̀ lórí ọ̀rọ̀ náà sọ wípé gbogbo ẹ̀rí ló tọ́ka wípé Adédọ̀yìn pẹ̀lú lára àwọn òṣìṣẹ́ẹ rẹ̀ ni wọ́n jọ lọ́wọ́ sí ìṣekúpa Timothy pẹ̀lú bí wọ́n ṣe yọ ẹ̀rọ CCTV tí ó wà nínú ilé ìtura, ṣíṣe àdàmọ̀dì ìwé àkọọ́lẹ̀, ní pàápàá jùlọ sísọ òkú olóògbé náà nù sínú igbó. Ìdí nìyí tí Adédọ̀yìn ṣe jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn àti pípàdí-àmọ̀pọ̀ láti dojú ẹjọ́ bolẹ̀. Bákan náà ni wọ́n ṣèdájọ́ ikú fún alámòójútó ilé ìtura Oyètúndé Kazeem pẹ̀lú àwọn òṣìṣẹ́ mìíràn lórí ẹ̀sùn kan náà nígbà tí Adájọ́ Òjó wá pàṣẹ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbẹ́sẹ̀ lé ilé ìtura àti ọkọ̀ọ Hilux tí wọ́n fi ju òkú Timothy sínú igbó. Bákan náà ni adájọ́ pàṣẹ kí wọ́n fi owó tí wọ́n bá rí ṣà jọ láti ilé àkọ́tà Estate Adédọ̀yìn ṣe ètò ẹ̀kọ́ àwọn ọmọ tí Timothy fi sáyé lọ títí dé yunifásítì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Alága gbogboògbò fún àjọ ọ̀dọ́ Arewa, Yerima Shettima, ti sọ wípé Ààrẹ Bọ́lá Tinubu ní i lọ́kàn láti ṣiṣẹ́ sin orílẹ̀-èdè. Ó ní Tinubu yóò ṣe àgbàyanu iṣẹ́ tí àwọn ọmọ orílẹ̀-èdè kò lérò. Ó tẹ̀síwájú wípé Tinubu kò fẹ́ àsọtúnsọ ọ̀rọ̀ Bí àwọn ará ìṣáájú nítorí ó gbàgbọ́ nínú iṣẹ́ ju ọ̀rọ̀ lọ. Lórí ọ̀rọ̀ àyọkúrò àlékún owó epo, ó ní Tinubu mọ̀ wípé ipò ẹlẹgẹ́ ní Nàìjíríà wà báyìí, ìdojúkọ sì pọ̀ lóríṣiríṣi. Shettima ní kí ló dé tí wọ́n ṣe ya owó sọ́tọ̀ fún àlékún nígbà tí ó mọ̀ wípé àwọn kan ń fi owó náà lánu ni. Wọn kò ṣe àlékún kankan lórílẹ̀-èdè. Ó ní Tinubu ní i lọ́kàn láti darí owó náà sí orí ohun mèremère tí yóò ṣe ìlú láǹfààní ju kí àwọn kan máa pín in lọ. Nítorí ìdí èyí, òun ní ìgbàgbọ́ nínúu rẹ̀, òun sì fi dá àwọn ọmọ orílẹ̀-èdè lójú wípé dídùn lọsàn ó so. Akọ̀wé àgbà fún ọmọ ilẹ̀ Ìgbò Ohanaeze Ndigbo, Okechukwu Isiguzoro náà sọ wípé ṣíṣe àyọkúrò àlékún owó epo yóò gbógun ti ìwà ìbàjẹ́. Bákan náà ni olórí àjọ Afẹ́nifẹ́re Ayọ̀ Adébánjọ náà sọ wípé òun kò ṣiyèméjì nínú Tinubu láti ṣiṣẹ́ẹ rẹ̀ bí iṣẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu lánàá ní ọ́fíìsì rẹ̀ ní Ilé Agbára l'Àbújá. Lára àwọn tí wọ́n ṣe ìgbàlejò wọn la ti rí Akọ̀wé Ìjọba Tijani Idris Umar àti Olùdarí Ọ̀rọ̀ Abíọ́dún Ọládùnjoyè. Bákan náà la rí agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Fẹ́mi Gbàjàbíàmílà pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ bíi James Faleke, Wálé Ẹdùn àti Délé Aláké. Gómìnà fún Báńkì Àgbà Godwin Emefiele náà wà níkàlẹ̀ pẹ̀lú olùdarí iléeṣẹ́ NNPCL Mele Kyari. Àwọn wọ̀nyí tẹ̀lé Tinubu wọ ọ́fíìsì rẹ̀ pẹ̀lú ilẹ̀kùn títì níbi tí wọ́n ti ní ìpàdé ìdákọ́ńkọ́. Èyí jẹ́ ìpàdé àkọ́kọ́ lẹ́yìn ìyànsípòo rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe àyípadà àwòrán ààrẹ àtijọ́ sí tuntun lára ìgànná. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Pìtì ni èrò kún sí ìlú Daura, ìpínlẹ̀ Katsina pẹ̀lú bí òbítíbitì èrò ṣe péjú-pésẹ̀ sí ààfin Emir fún ayẹyẹ ìgbàpadà ààrẹ àtijọ́ Muhammadu Buhari, ògidì ọmọ tí sáà rẹ̀ parí ní ọjọ́ 29 oṣù karùn-ún lẹ́yìn sáà méjì ọdún 8 gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ayẹyẹ Durbar náà wáyé ní gbọ̀ngán Kangiwa Square níwájú ààfin Alhaji Faruk Umar láàárín ìlú náà. Nínú ayẹyẹ náà la ti rí àwọn àlejò láàárín ìlú àti lẹ́yìn odi, oríṣiríṣi àwọn ọba ìlú pẹ̀lú agbádá aláwọ̀ àràǹbarà lórí ẹṣin tí wọ́n wá bu ọlá fún Buhari. Bákan náà la rí àwọn oníjó ìbílẹ̀, àwọn ọdẹ àti fìjìláńtẹ́ pẹ̀lú iléeṣẹ́ adójútòfò, àwọn alábàáṣiṣẹ́ Buhari, gbogbo wọn ni wọ́n wà níkàlẹ̀ láti bu ọlá fún Muhammadu Buhari. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.